Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Kábíyèsí rẹ̀ Olúwa, ayérayé nínú ayérayé, ògo nínú ògo, bàbá mi ìmọ́lẹ̀ tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Mo ní kábíyèsí rẹ̀ Olúwa, pápá tí jó tọ̀hún tọ̀hún, mẹ́bí wọlé fùfú lẹ̀lẹ̀ tí milẹ̀ jìgìjìgì. Mo ní kábíyèsí rẹ̀ Olúwa, aráyé àrọ̀run tó lọ kọrin kése. Kábíyèsí rẹ̀ Olúwa, òkun rí ọ ó sá, Jọ́dánì rí ọ ó padà sẹ́yìn. Mo ní kábíyèsí rẹ̀ Olúwa, bóyún ṣe dénú ìwọ ló yẹ. Mo ní bọ́mọ ṣe wálé ayé ìwọ ló mọ̀ jàre. Mo ní kábíyèsí rẹ̀ Olúwa, agbára rẹ̀ ti pọ̀ tó, ọlá rẹ̀ ti pọ̀ tó, ògo rẹ̀ ti pọ̀ tó, oore ọ̀fẹ́ rẹ̀ ti pọ̀ tó. Mo ní mélòó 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 la ó rò jàre. Kábíyèsí rẹ̀ Olúwa, fún bàbá mi tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí Ọlọ́run ìyanu, ayérayé nínú ayérayé, òkè nínú àwọn òkè ńlá tó fi ìmọ́lẹ̀ tó fi ṣe aṣọ bora. Ọlọ́run tí jèmi ni má sì ṣe bẹ̀rù, ògbénu wúndé aṣọlá, ògbénu ọmọ ènìyàn fọhùn. Alápá kábíkábí gbanigbani ayé ń sáyá. Ìwọ náà ni mò ń kí tí mò ń kí lóore ní. Ìwọ ni mo gbé ìbà fún. Ìwọ ni mo ṣe òṣùbà ńlá fún torí pé kábíyèsí rẹ, Olódù ọmọ àrè. Mo ti gẹ́ tí mo bá ti dé sí orí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, ń kọ́kọ́ kí Elédùmarè, ń kọ́kọ́ ṣe lọ́ba nítorí pé gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ògo tí bàbá mi náà ni, òun náà ló sì yẹ fún. Ẹ jẹ́ jọ máa gbé e fún gbogbo yín pátápátá tẹ̀ ti wà lọ́dẹ̀. Ẹ jẹ́ agbẹjọ́ wẹ́wẹ́ lẹ̀, ẹ jẹ́ agbáròyé lẹ̀, ká jọ gbé òṣùbà ńlá fún Elédùmarè. Bàbá tó tún ti pa wá, tó tún ti jí wa lóore ní. Ẹ rí i pé ọpẹ́ ìyìn àti ògo náà ló yẹ fún Elédùmarè. Mo ti kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní. Mo sọ wípé ṣé àlàáfíà ni mo bá yín lọ́ọ̀dẹ̀ nítorí pé àlàáfíà ló bá èmi náà lọ́ọ̀dẹ̀ tèní, lọ́ọ̀dẹ̀ tiwa ní Kaftan Television Yorùbá. Àlàáfíà ni gbogbo wa wà pátápátá. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Inú mi dùn láti rí yín lóore ní. Inú mi dùn láti rí yín. Inú mi dùn láti wà lórí ìjókòó nítorí pé mo mọ̀ pé dídùn inú tìyín náà ni láti máa rí wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹ ti mọ̀ pé tí a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, àwa àti àwọn àlejò wa jàǹkànjàǹkàn náà làjọ máa ń wá, àwọn onímọ̀, àwọn oníṣòwò pàtàkì, àwọn gbajúgbajà, àwọn celebrities lọ́lọ́kanòjọ̀kan náà làjọ máa ń wá sórí ètò ìjíròrò òwúrọ̀. Ṣé wá rí gbajúgbajà tá a jọ sọ̀rọ̀ léni, àwọn náà tún wà pẹ̀lú mi nínú ilé àgọ́dọ̀. Ṣùgbọ́n tí àsìkò bá tó, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí màá fi ṣí wa létí lóore ní, òun ni màá pe àkórí ẹ̀ ní mọ ẹni nínú ẹni. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa mọ ẹni nínú ẹni. Ká mọ èèyàn nínú èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ wa àti sára dé èèyàn lọ́pọ̀lọpọ̀ ìgbà tó fi jẹ́ pé kò ń fún wa láǹfààní láti lè máa mọ ẹni nínú ẹni. Kò ní fún wa láàyè láti máa mọ èèyàn nínú èèyàn. Bá mi olórin kan kọrin nígbà kan rí, wọ́n ní, "Má má gbéra lé wọn, ọmọ aráyé kan pa." Wọ́n ní, "Má má gbára lé wọn, ọmọ aráyé kan pa." Wọ́n ní ẹnu wọn lẹ fa, ẹnu wọn ló jẹ́. Wọ́n ní àwa ò bẹ́ lẹ́nu méjì ṣeré mọ́. Wọ́n ní ẹni a ní kó fẹ́ ní lójú, ata nìyẹn fi sẹ́nu.
Báwo lo ṣe mọ ọ̀rẹ́ rẹ tó ní kó fẹ́ ẹ lójú pé kì í ṣàtà ló fi sẹ́nu? Báwo lo ṣe mọ ẹni tó ní kó kín ẹ lẹ́yìn pé kò tí ì kẹ́gùn dání torí pé ojú rẹ ò tẹ́yìn? Òun ló ṣe ní ẹjọ́ ẹ kí mi lẹ́yìn. Ìbá ṣe é ṣe kọ́wọ́ rẹ ti tẹ́yìn ni. O ò nílò láti tún pè èèyàn kankan pé kó kín ẹ lẹ́yìn. Báwo la ṣe ń mẹni nínú ẹni n tó sì dá kó máa mọ èèyàn nínú èèyàn? Ìwọ gan-an tí ẹ kọ́kọ́ ṣe díjú kó ṣe bí ẹni kú, kó wá wo ẹni tí ó sunkún ẹ̀. Díjú kó ṣe bí ẹni sùn, kó wo ẹni tí ó ṣe ọ́ pẹ̀lẹ́. Ìfura pàápàá ó ṣe pàtàkì. Tí ẹ jẹ́ kọ́rẹ́ rẹ kan sọ pé, "À, Ọlá jọ̀ọ́ wá fún mi ní ₦5." Ah, kó wá sọ fún pé, "Wo, ₦5 ò sí o. Mo tí ẹ ti ń bá ẹ sọ yìí, kọ́bọ̀ ò sí." Kó wá wo reaction ẹ̀. Bá ti ń mẹni nínú ẹni ni. Nígbà tó bá sọ fún ọ̀rẹ́ rẹ pé, "À, mi máa ní kọ́bọ̀ lọ́wọ́." Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé kọ́bọ̀ wo lo ní? Akúkú mọ̀ pé ó fẹ́ fún wa ni. Àwọn àríjẹ ní bọ̀dàrú. Ìka epo kó tètè yá mọ irú ẹni tí onítọ̀hún jẹ́. Mọ ẹni nínú ẹni, má gbé gbogbo ara lé ọ̀rẹ́, má gbé gbogbo ara lé èèyàn. N kúkú pé kó má finú tán yàn. Ṣùgbọ́n ká ṣe ní pẹ̀lẹ́, ká ṣe níwọ̀ntúnwọ̀nsì nítorí pé ọmọ aráyé wọn kan apá. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Gbogbo ọ̀rọ̀ tí mo fi ṣe àtótónu lóore ni, òun náà ni pé ká mọ ẹni nínú ẹni. Torí Yorùbá náà ni máa ń sọ wípé inú mi báyìí ni mo mọ̀, mi ò mọ odò okùn ọmọ làkejì. Ẹ jẹ́ dé òkè lọ́hùn kí n fi ijó gbé àlejò mi gẹ́gẹ́gẹ́ sórí ìjókòó. Nígbà tí ẹ bá fi padà rí mi, èmi àti àlejò mi lé àjọrí. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi náà ti darapọ̀ mọ́ mi lórí ètò lórí ní ọ̀gá. Ẹ ǹlẹ́ bọ́dà mi.
Ẹ ra ma.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma.
Ẹ kú òwúrọ̀.
Àwa nìyẹn ma.
Ṣé dáadáa lẹ dé?
Àlàáfíà la mú dé ma.
Àlàáfíà lẹ mú wá, Olúwa ṣeun. Àlàáfíà lẹ bá àwa náà tá wà ń bí báyìí. Olúwa ṣeun. Àwọn ará ilé ti rí ojú àlejò tèmi lórí ètò lórí ní. Bóyá kìí ṣe báyìí, Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní tí a bá ti dé ibi iṣẹ́ báyìí, ṣíṣe òun náà la máa ń ṣe. Àlejò mi, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé, orúkọ yín.
Ọlá Christ náà ni.
Òun náà ni.
Ọlá Christ náà ni.
Ó pọ̀, ó pọ̀.
Àṣọmọ aláta tún lè padà ráàánú gbà ní gbangba. Èmi lọmọ bàbá driver o. Tó ń wá bus danfo káàkiri láyége, but mercy come dey drive me around. Favour come dey drive me around. Àṣọmọ aláta tún lè padà ráàánú gbà ní gbangba. Orúkọ mi ni Ọlámídé Ọlátúnjí Gabriel tí gbogbo ayé mọ̀ sí Ọlá Christ.
Ọlámídé Ọlátúnjí Gabriel, Ọlá Christ. Ọlá Christ náà ní gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ó ga, Ọlá Christ rọra ń já yín gbogbo bó ṣe máa lọ lórí ètò lénìí pé ó máa ṣe kíni, ó máa dùn, ó máa skẹ̀ǹtẹ̀mẹ́ǹtẹ̀, ó máa fabulous, full boss, everything ló máa ṣe lórí ètò lénìí. Ọlá Christ.
Yes, ma.
Ah, ah, ó ga. Mo ṣà ń gbọ́ àṣọmọ aláta á tún lè padà wá dọ̀bà. Àbí báwo lẹ ṣe ti ń kọ́ náà? Ṣé òun ni, ṣé ó kí?
Ah, ó kí.
Àbí kò kí? Ó dá Ọlá Christ, Ọlá Christ.
Yes, ma.
A ti rọra ń gbọ́ ohùn yẹn díẹ̀díẹ̀ ṣùgbọ́n kò tíì yé wa dáadáa. Irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá.
Mo jẹ́ olórin tó ń sọ̀rọ̀ nípa ìyìnrere Jésù Kristi àti ẹni tó ń sọ̀rọ̀ nípa ìrírí ayé. Mo ń kọrin nípa gospel.
Ó jẹ́ olórin ẹ̀mí àti ìrírí ayé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Gospel artist àti inspirational artist Àti reality artist.
Bẹ́ẹ̀, àti reality. Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Ṣé iṣẹ́ orin nìkan lẹ máa ń ṣe?
Bẹ́ẹ̀ni, mo máa ń ṣe iṣẹ́ orin, mo jẹ́ tó wà ní ilé ẹ̀kọ́. So méjèèjì ni mò ń ṣe papọ̀. Báyìí.
Méjèèjì lẹ ń ṣe papọ̀. Ẹ ní iṣẹ́ ọwọ́ kankan?
Ah, mi ò ní iṣẹ́ ọwọ́ kankan yàtọ̀ sí iṣẹ́ orin.
Yàtọ̀ sí iṣẹ́ orin.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì jẹ́ ọmọ ilé ìwé tí ó jẹ́ akẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ní ilé ìwé yunifásítì wo?
Ní ilé ìwé ẹ̀rọ ìgbàlódé tí àwọn èèyàn mọ̀ ní Aptech. So Aptech ni ilé ẹ̀kọ́ tí mo wà, tí mo ti ń jẹ́ akẹ́kọ̀ọ́ wọn.
Ẹ má bínú, course wo lẹ ń ṣe?
Mo ń ṣe software and computer engineering.
Software and computer engineering.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ yín náà ni àwọn owó Olúwa ẹ̀ náà ló dàbí ó fẹ́ sá sí báyìí ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. A pé internet banking àti gbogbo ẹ̀ ní. Ó dá, Ọlá Christ náà ni. Ẹ ní iṣẹ́ orin lẹ́yàn láàyò.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ ti wà nídìí iṣẹ́ orin á ti tó bí ìgbà wo?
Tí mo bẹ̀rẹ̀ sí ní kọrin á ti tó bí ọdún 5 báyìí.
Bí ọdún 5.
Bẹ́ẹ̀ni, bí ọdún 5 báyìí.
Tí ẹ ti wà nídìí iṣẹ́ orin.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ orin?
Mo jẹ́ onílù láti kékeré, so ìlù yẹn mo ṣá máa ń lu ìlù yẹn.
Ìlù irú èwo?
Ìlù gángan tí àwọn èèyàn mọ̀ sí àpàlà ní àwọn tiwa-tiwa. So ìlù yẹn mo wá fi bẹ̀rẹ̀. Mo lù yẹn tó bí ọdún 10 kí n tó wá kọ́ àwọn ẹ̀kọ́ láàárín àwọn èèyàn tí mo bá ṣiṣẹ́, bí àwọn èèyàn mummy wa Ọlá Ọ̀nàbánjọ, mummy wa àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ọ̀pọ̀lọpọ̀ tí mi ò tiẹ̀ lè rántí mọ́.
Ẹni pé Láti máa dárúkọ.
Láti máa dárúkọ wọn. So láti àtàrí àwọn tí mo bá ṣiṣẹ́ yìí, mo rí ẹ̀kọ́ púpọ̀ kọ́ lára wọn kí Ọlọ́run tó wá sọ fún mi pé kí èmi náà bẹ̀rẹ̀ sí ní Kọ orin.
dúró.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n bèèrè eléyìí ká tó kúrò ní apá ibẹ̀ yẹn. Ẹ ní ìlù lẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Orin ẹ̀mí. Ẹ máa ń lùlù fún àwọn olórin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Ìjọ máa ń jáde. Léyìí tí ẹ sọ wípé nígbà gbogbo ìgbà tí ẹ̀ ń lùlù fún àwọn olórin yẹn, ìyẹn á ti tó bí ọdún mélòó?
Á ti tó bí ọdún 10.
Wow.
Á tó ọdún 10, ìrìnàjò yẹn á tó ọdún 10 kí n tó ṣẹ̀ wá bọ́ sínú
Sí di orin gangan.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n bèèrè eléyìí, ẹ ní ẹ rí ẹ̀kọ́ kọ́ lára àwọn lọ́gàlọ́gà tẹ́ ẹ ti tẹ̀lé káàkiri. Irúfẹ́ àwọn ẹ̀kọ́ wo lẹ ti rí kọ́?
Ah, ẹ̀kọ́ tí mo kọ́ nígbà tí mo bá wọn rìn ní láàárín ọdún yẹn, torí àwa rò pé ó rọrùn.
Ẹ sọ bí méjì fún wa.
Ṣùgbọ́n a mọ̀ pé adìẹ tó máa ń làágùn, ìyẹ́ ara ẹni ò jẹ́ ká mọ̀. So àwa rò pé, A rò pé gbogbo ibi tí wọ́n bá kó wa lọ, tó bá jẹ̀ǹjẹ̀ǹ jẹ̀ǹjẹ̀ǹ ni a gbọdọ̀ máa rò pé, ah, ọ̀gá wa ti ń gbé owó.
Bẹ́ẹ̀ni, adìẹ ń làágùn. Pẹpẹ ti ready.
Ọ̀gá wa ti gbé owó lọ,
Àwọn ọ̀gá kan máa máa dáwó náà ni.
Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá. Kò rí bẹ́ẹ̀. Ìgbà míì gan á wà tó jẹ́ pé, ṣùgbọ́n mo máa, nǹkan tó jẹ́ kí n máa tún tẹ̀síwájú ni pé tí ó fi lè sú àwọn ẹni ní ṣíṣe. So èmi náà ò ní excuse láti sọ pé bóyá pé mo fẹ́ yọwọ́ bẹ́ẹ̀. So tí bá tẹ pá mọ́ ibi táwọn náà bá dé lénìí, èmi náà á lè dé bẹ́ẹ̀, màá tún lè kọjá bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ jẹ́ n bèèrè eléyìí ná. Kí ni transition yẹn ṣe wá láti ìdí ìlù lílù sí orin kíkọ?
Transition yẹn ó wá bí ẹni pé mo ní inspiration, mo ní urge. Ní, wọ́n máa ń pè nǹkan ní school ẹ̀mí, wọ́n máa ń pè nǹkan ní ìmọ̀ àyà. So Ọlọ́run fún mi ní ìmọ̀ àyà yẹn láti máa bá mi sọ̀rọ̀ nínú ọkàn mi pé ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. So mo wá bẹ̀rẹ̀ sí ní ní ìmọ̀ àyà yẹn láti sọ pé mo fẹ́ kọ orin. So ìgbà tí mo wá fẹ́ kó ẹgbẹ́ jọ, mo wá kó ẹgbẹ́ percussion jọ. So percussion yẹn mo wá máa ń ṣe díẹ̀, díẹ̀, díẹ̀ títí èèyàn kan wá sọ fún mi pé Olúwa sọ pé kí n máa kọ orin o, kí n máa kọ orin pé kò ń ṣe ìdí ìlù yìí nìkan ni kí n.
Èmi ti gbóhùn Olúwa tó wí pé, "Àwà, Ọlámídé o, dìde nínú ọgbà àjàrà Olúwa ẹ̀ kó sì máa kọrin."
Bẹ́ẹ̀ni, mo dẹ̀ ti ń kọ orin báyìí.
Ó tún kọ pé ayé lè máa ṣáta, àbá let them say.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Ọlámídé tèmi ṣáà ti gbóhùn Olúwa tó sọ wípé dìde nínú ọgbà àjàrà rẹ kó sì máa kọrin.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ jẹ́ á ṣe báyìí ná. Ìlù lẹ ń lù tẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ láti máa kọrin.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe ń lu ìlù yẹn tẹ sì tún ń kọrin sí?
Mo máa ń lù, mo máa fi ń kí Olúwa bí Olódùmarè, ọba àjọkẹ́ ayé. So mo láwọn
Ẹ wá gbé ìlù yẹn dání, ó sì wá dùn mí.
So mo láwọn ọmọ ẹ̀yìn tó máa ń bá mi túmọ̀ nǹkan tí mo bá lù yẹn, so wọ́n máa ń bá mi tú, tó máa ń jẹ́ fi ní ìtumọ̀. So àwọn tí ò gbọ́ nǹkan tí mò ń lù, tí a bá ti lù, tí a bá ti túmọ̀ ẹ̀, wọ́n máa understand pé, ah, Ọlọ́run làwọn ẹni yìí ń kí, so wọ́n á máa tẹ̀lé wa pẹ̀lú ohun tí à ń ṣe yẹn. So bí a ṣe máa ń ṣe nígbà yẹn nìyẹn. Bá ṣe máa ń lọ nìyẹn.
Ẹ ń fìlù kọrin nígbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé nísìnyí ẹ ti wá gbé ìlù lẹ̀ pátápátá?
Nísìnyí mo máa ń lù nínú àwọn ìjọ tí mo ti ń jọ́sìn fún Ọlọ́run. So mo kàn máa gbé, mo Mo máa ń lù ú bẹ́ẹ̀. Tí bá jẹ́ fẹ́ ṣe
Kò lè tán lára wọn ni kò ní pẹ́, kò ní tán lára àwọn ará bí.
tí bá jẹ́ fẹ́ ṣe orin ní pé mo fẹ́ ṣe orin studio tẹ́ pé tí kò pọ̀ tí màá sáré ṣe, tẹ́ pé àwọn onílù mi kan tó dé gan wọ́n á ti rí pé mo ti mú iṣẹ́ yẹn rọrùn fún wọn. So ó sì wà lára mi náà. Mo jẹ̀ nílùú ńlé tí mo máa ń jí lù láàárọ̀, kò tí ẹ tán, kò lè tán lára mi náà.
Kò lè tán lára. Kó bá kú ká. Mo bú ẹ mọ́ bí kan. Ó dáa, ó túmọ̀ sí pé tí òde ìlú bá sì yá léni, ẹ sì ń lù lọ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n kì í ṣe pé bóyá ẹ ń lù láti fi lọ sọ pé à, mo tún fẹ́ gbowó àbí mo fẹ́ lọ lù lẹ́yìn àwọn ọ̀gá kan.
Rárá.
Ṣé ara àwọn ọ̀gá tẹ̀ tí bá ṣiṣẹ́ ní ayé àtijọ́ yẹn tó bá sì wá pè yín léni pé Olamide, ṣé o ráyè o?
Bẹ́ẹ̀ni.
Ọlá Christ, a mọ̀ pé o ti di olórin ẹ̀mí gbajúgbajà o, ṣùgbọ́n ṣé o sì lè sáré wá tẹ̀lé mi lọ lùlù, ṣé ẹ máa dáhùn?
Mo máa dáhùn ṣùgbọ́n màá, torí wọ́n jẹ́ ẹni tí mò ń wò láwòkọ́ṣe. Ṣùgbọ́n kí wọ́n tó pè mí, àwọn náà, wọ́n á wò pé ṣé ọmọ yìí ṣó jẹ́ sí lè
Ó máa ní. Náà ni, náà ni, náà ló jẹ́ rí mo gbé ọ̀rọ̀ òun kalẹ̀.
Bẹ́ẹ̀ni, so tó bá pè mí, mo máa lọ ṣùgbọ́n màá jẹ́ kí wọ́n máa rò wípé Olamide ìgbà yẹn kọ́ ní ìsìn mọ́.
Ọmọ.
Nítorí kò sí bó ṣe lè
Anything for you.
Kò sí bó ṣe lè wù kó jẹ́ náà. Ohun tí a bá ti ń ṣe lẹ́ẹ̀kọ̀kan, a máa, ẹ̀bùn yẹn a máa fẹ́ fà sẹ́yìn. So
Bẹ́ẹ̀ni, a fẹ́ dàbí kò lè gba mic lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀gá olórin, máa yóò kọrin dáadáa, kí ló ṣe ẹlẹ́gàn?
Bẹ́ẹ̀ni.
Ó dáa, Ọlá Christ, Ọlá Christ, ẹ jẹ́ n bèèrè léyìí, nígbà tí ẹ ti wá gbé lùlẹ̀ láti bí ọdún 5 sẹ́yìn tí ẹ ti ń kọ orin láti fi ṣe iṣẹ́ ìránṣẹ́, kí ni àwọn ìyàtọ̀ tí ẹ ti rí nínú iṣẹ́ ìránṣẹ́ yín?
Mi ò tí lè sọ pàtó pé ìyàtọ̀ báyìí nítorí mi ò fi bẹ́ẹ̀ ríra mi. Ṣùgbọ́n àwọn èèyàn máa ń sọ pé àwọn rí akitiyan mi nítorí pé mò ń ṣe, nítorí pé nǹkan tó dùn mọ́ mi nínú. So mi ò wá mọ̀ bóyá mò ń, ṣùgbọ́n mo mọ̀ pé bí mo ṣe ń lọ, àwọn èèyàn máa ń yìn mí pé à, Ọlọ́run wà pẹ̀lú mi, pé àwọn rí ìmọ́lẹ̀ nínú ìrìnàjò mi, but èmi ò fi bẹ́ẹ̀ ríra mi. Ṣùgbọ́n mo ṣà ń tẹpá mọ́, mò ń tẹpá mọ́, mò ń tẹpá mọ́.
Ẹ̀ á wá láwọn nǹkan tó ń keep yín going.
Bí àwọn ọ̀rọ̀ tí mo sọ pé àwọn ènìyàn máa ń sọ fún mi, ó jẹ́ nǹkan tó máa ń dùn mọ́ mi nínú. Torí mo ní oore ọ̀fẹ́ àti bá èèyàn kan sọ̀rọ̀ ní àná kí n tó wá bí ó béèrè pé èló ni mo ti rí pẹ̀lú owó tí mo ti ná. Mo ní mi ò tí ì fi bẹ́ẹ̀ rí nǹkan, ṣùgbọ́n tí bá ń lọ títì, táwọn èèyàn bá ń pariwo Ọlá Christ, mo ní ìyẹn máa ń jẹ́ kí inú mi máa dùn pé à, ṣé pé mo lè máa lọ káwọn tún máa pè mí báyìí. So mo feel pé ìyẹn gan ju owó lọ lọ́tọ̀.
Ọlá Ju owó lọ.
So àwọn nǹkan tó máa ń jẹ́ kí inú mi dùn láti tẹ̀síwájú ni àwọn nǹkan tí mo mẹ́nù báyìí.
Ṣé ẹ ti fi ìgbà kan rò pé, ah, kí ló dé tí mo gbé lùlẹ̀ náà tí mi rọra máa tẹ̀lé àwọn tó máa fún mi lówó káàkiri kí n máa lùlù? Ẹ ti fi ìgbà kan rò bẹ́ẹ̀?
Ah, mi ò tiẹ̀ wá, mi ò rò rí, mi ò rò rí torí pé ìlù jẹ́ nǹkan tí mo tún fẹ́ràn láti máa lù. Kò ń ṣe nípa pé owó.
Ṣùgbọ́n ó ti yàtọ̀ sí tìgbà kan.
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe nípa pé owó. Ìgbà tí mò ń lùlù náà, mo ń rí owó ṣùgbọ́n nǹkan tó máa ń mú inú mi dùn ni music. So mi ò lè sọ pé bóyá ìgbà tí mo fi lẹ̀ náà, àti pé kò tún ṣe òun nìkan ni mo tún ń ṣe nígbà náà. Tí n bá rántí dáadáa, mo tún ní àwọn nǹkan mìíràn tí mò ń ṣe tí mo tún fi ń tẹ̀síwájú. So mi ò tiẹ̀ rò rí gan. Mi ò rò rí.
A ti gbóhùn yín láti ìgbà tẹ́ ti dé. Ẹ tiẹ̀ jẹ́ a gbóhùn yín náà, ẹ ṣẹ́jú díẹ̀ ká tó tẹ̀síwájú.
Alpha Omega, Alpha Omega mi ni, òun ní ìbẹ̀rẹ̀ ayé mi tó fi dé òpin. King of creation, that is who you are, Lord. I will praise you today, tomorrow and forever. Ẹ kú ìtọ́jú mi o, bàbá rere. Ẹ kú ìtọ́jú mi o, àbíyamọ. Ẹ kú ìtọ́jú mi, bàbá rere. Ẹ kú ìtọ́jú mi, àbíyamọ. Ẹ kú ìtọ́jú mi o, bàbá rere.
Ẹ kú ìtọ́jú mi.
Bàbá rere. So bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni, nínú àwo mi kan tí mo pè ní Alpha and Omega.
Ṣé lára àwọn orin yín náà ni ẹ kú ìtọ́jú mi yìí? Ṣé album ni àwo yẹn àbí single?
Single track ni Alpha and Omega jẹ́.
Single track ni Alpha and Omega yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ ti ní tó láti bí ọdún 5, ṣé ẹ ti ṣe album kankan síta?
Mi ò tíì ṣe album síta, ṣùgbọ́n a wà ní studio tá à ń po gbogbo ẹ̀ pọ̀ náà.
Ẹ ń pò ó pọ̀ lọ́wọ́, Bá ilé jiná tán.
Bẹ́ẹ̀ni, à ń pò ó pọ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ tó bá jẹ́ ti jiná, àhá, á dà síta fún àwọn èèyàn.
Yóò dọbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti ní bí single track bíi mélòó?
A ti tó, tí mo ti gbé jáde, a ti tó méje.
Seven.
Bẹ́ẹ̀ni.
Bí seven, bí méje.
Bẹ́ẹ̀ni.
Ah, seven èkéré nínú ayé o. Ó yá, ení.
Èyí ni mo pè ní, àkọ́kọ́ yìí ni mo pè ní written, nǹkan tí a ti kọ.
Written.
Bẹ́ẹ̀ni.
Ìkejì ńkọ́?
Ẹlẹ́ẹ̀kejì ni Apocalypse. Apocalypse yẹn ó túmọ̀ sí ìfarahàn àwọn áńgẹ́lì. Àwọn ìrìnàjò àti ìfarahàn áńgẹ́lì. Bẹ́ẹ̀ni.
Ìkẹta.
Ìkẹta ni mo pè ní Affirmation. Èyí ni èmi àti gbajúgbajà Adẹ́rìnpòṣónú tó ń pè ní Wòlíì Àrólé, a jọ gbé jáde, a pè ní Affirmation.
Adẹ́rìnpòṣónú. Ẹ jọ gbé jáde.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àti Wòlíì Àrólé.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti jọ kọrin.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó ti wà nínú fọ́nrán?
Bẹ́ẹ̀ni, ó wà káàkiri gbogbo.
Nínú fídíò.
Bẹ́ẹ̀ni, ó wà nínú
Òun láàrè wò. Affirmation. Ó yá, ẹlẹ́ẹ̀kẹrin ńkọ́?
Ẹlẹ́ẹ̀kẹrin ni mo pè ní Reality.
Reality.
Bẹ́ẹ̀ni.
Ìkarùn-ún.
Ìkarùn-ún ni mo pè ní Alpha and Omega tí mo kọ tán yìí.
Alpha and Omega ni ẹ kú tọ́jú mi o.
Bẹ́ẹ̀ni.
Ìkarùn-ún àbí ìkẹfà?
Ìkẹfà, òun ni mo pè ní Ọ̀pábídà Sọbídire Game Changer.
Game Changer. Ìkeje.
Ìkeje ni mo pè ní Tribute to Wòlíì Àrólé, I mean birthday shout out to Wòlíì Àrólé, tí mo ṣe bí medley praise tí àwọn èèyàn jẹ́ like, tí wọ́n fẹ́ máa gbọ́ ní gbogbo ìgbà.
Ní ìkeje.
Ìkeje, bẹ́ẹ̀ni.
Mo bí ó ní ìkan tẹ̀yìn àti gbajúgbajà Testimony Jaga tẹ́jọ ṣe.
Bẹ́ẹ̀ni, a ṣe kan ní ọdún tó pẹ́ díẹ̀ sẹ́yìn lọ́hùn, ṣùgbọ́n a fẹ́ gbé jáde náà láìpẹ́, a ti ya.
Ẹ tí ì gbé jáde.
Bẹ́ẹ̀ni, a ti ya fídíò.
Kí làkórí tiẹ̀?
Ìyẹn la pè ní Till Eternity, títí ayérayé.
Till Eternity.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀yin àti, àbí ṣé ẹ jọ ṣe ní collabo ni àbí featuring?
Mo feature Testimony Jaga sí inú orin, mo pè wọ́n sí láti lè bá mi kọrin nínú àwo yìí. Bẹ́ẹ̀ni.
Ẹ pè wọ́n sí ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn olórin ẹ̀mí jàǹkànjàǹkàn tẹ̀ ń dárúkọ tẹ́ jọ ń ṣorin papọ̀ yìí, kí lẹ ṣe ń ṣalábàápàdé wọn?
Àwọn èèyàn tí wọ́n bá rí mi, tí wọ́n bá rí pé, "À, ìwọ náà try o, mo jẹ̀ ní èèyàn kan tí mo fẹ́ kó mọ̀." So àwọn èèyàn náà ni wọ́n mú mi mọ̀ wọ́n nínú àwọn ìrìnàjò tí mo bá ń rìn.
Wọ́n ní ènìyàn ló mú ní mọ̀ níyàn.
Bẹ́ẹ̀ni.
Jésù ló mú wa mọ̀ yín o. Ó dà, mo he orin kan mú lẹ́ẹ̀kan tí mo pé ẹ kọ fún wa. Ìfarahàn àwọn áńgẹ́lì yẹn, ẹ kọ díẹ̀ fún wa ńbẹ̀.
Eli, Eli, ẹ di mi mú. Mo jẹ́ mọ àwọn màlẹ́kà mi. Mo mọ àwọn màlẹ́kà mi tán fi ẹ méjì fò, tán fi méjì bojú. Wàrà náà sàlẹ̀ fà màrà mímọ́ fà. Ìdí náà sàfàlẹ́ ibù. Wàrà mọ́ fà, wàrà náà lí, wàrà mọ́ fà Elijah, wàrà mọ́ tù kàǹkà búríjì. Jesus is the way, the truth and the life. Promise keeper o, miracle worker, olórúkọ ńlá o, olórúkọ àpèrire. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, torí àwọn èdè yẹn, ó jẹ́ àwọn èdè tí ẹ pé tí a bá wà nínú ẹ̀mí lára lè sọ. Ká má lọ gbàgbé.
Kí ló dé ṣe bẹ́ẹ̀ ti fi ṣàwo?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Béèyàn wà nínú ẹ̀mí, béèyàn ò sí nínú ẹ̀mí. Àwọn kan tí ń tẹ̀lé yín lọ nínú ilé báyìí. Wọ́n ti ń,
Nítorí àwọn èdè yẹn jẹ́ àwọn èdè
Wọ́n ti darapọ̀ mọ́ yín láti inú ẹ̀mí. Èmi gan tí mo wà bí ọlá ẹ̀mí sọ mí lẹ̀ o. Ah, ẹ̀mí ó jẹ́ kí n wà okay. Ó dáa, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, á túbọ̀ máa ràn yín lọ́wọ́ láti máa tẹ̀síwájú, síwájú àti síwájú sí i. Irú orin tí ẹ kọ tán yìí, kí ni inspiration tó wà behind ẹ̀?
Inspiration tó wà behind ẹ̀ ni pé mo wà nínú ilé, mo sọ Ọlọ́run bá mi sọ̀rọ̀ láti inú ìmọ̀ àyà tí Ọlọ́run fún mi láti máa lè bá mi sọ̀rọ̀ nípa àwọn áńgẹ́lì Ọlọ́run. Pé àwọn áńgẹ́lì kan wà tí wọ́n pọ̀ nípa àti agbára, ṣùgbọ́n bó ṣe pọ̀ tó ní iye àti ní agbára, òun fún wa ní agbára láti lè pè wọ́n, láti rán wọn níṣẹ́ tí wọ́n á jẹ́ dá wa lóhùn ní kíákíá.
Ó fún àwa ọmọ èèyàn lágbára.
Fún àwọn, bẹ́ẹ̀ni, Fún àwọn ọmọ ènìyàn lágbára lórí wọn. Kò sí bí agbára náà ti pọ̀ tó tí Ọlọ́run yọ̀ǹda fún àwọn áńgẹ́lì yìí. Àwa ni Ọlọ́run fún ní àṣẹ àti agbára láti lè pè wọ́n pé, áńgẹ́lì yìí wá o, bá mi jíṣẹ́ yìí, bá mi ránṣẹ́ yìí.
Gabriel wá sáré lọ jagun wá fún mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìyẹn ni ẹ fi wá kọ orin yẹn sílẹ̀.
Bẹ́ẹ̀ni, òun ni mo fi kọ orin yẹn sílẹ̀.
Ó dáa, ẹ já ṣe báyìí náà, a fẹ́ dé òkè lọ́hùn. Èwo nínú àwọn orin yín lẹ máa nífẹ̀ẹ́ sí láti jẹ́ ká lọ wò ó nílé, ká fi fẹsẹ̀ rajó?
Mo máa nífẹ̀ẹ́ sí èyí tí mo pè ní Affirmation pẹ̀lú Wòlíì Àrólé.
Affirmation, sóun náà mo ní á lọ wò lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni, òun náà ni a fẹ́ lọ wò lẹ́ẹ̀kan.
Ìgbà wo lẹ gbé orin náà jáde náà?
Mo gbé orin yìí jáde ní 2020, June 2020.
2020.
Bẹ́ẹ̀ni.
Lọ́hùn lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Kí ni inspiration tó wà behind orin náà?
Mo kàn ṣeré lọ sí ọ̀dọ̀ nínú àwọn ọ̀gá mi nínú olórin tá a mọ̀ sí Testimony Jaga. So ìgbà tí mo ṣeré lọ sọ́dọ̀ wọn, a jọ jókòó, a jọ ń sọ àwọn ọ̀rọ̀ kan. Then wọ́n wá sọ fún mi pé kí ni nǹkan tó wà ní ọkàn mi, pé ó wù àwọn kí a wọ studio láti ṣe orin, kí n má kọ̀ wá bẹ́ẹ̀ lásán bẹ́ẹ̀. So ibẹ̀ gangan ni inspiration Affirmation yẹn ti jáde. So mo wá
Ṣé Wòlíì Àrólé ló sọ fún ẹ yín bẹ́ẹ̀? Àbí Jaga?
Testimony Jaga? Bẹ́ẹ̀ni. So èmi àti Testimony Jaga la jọ kọ orin, àwọn ni co-writer mi nínú orin. So but a wá feature Wòlíì Àrólé sí. Tá bá gbọ́ orin dáadáa, Testimony Jaga náà ló bá mi ṣe vocal background sínú fọ́nrán, sínú orin yìí. So ọ̀dọ̀ wọn ni mo lọ tí a ti rí inspiration pé ká kọ orin yẹn, a jẹ́ ṣe, àwọn èèyàn jẹ́ like ẹ̀.
Affirmation yẹn, Kí lẹ ló ń sọ̀rọ̀ lé lórí?
Bẹ́ẹ̀ni. Affirmation ń sọ̀rọ̀ nípa, affirmation mean ní nǹkan tí mo gbàgbọ́, tí mo affirm, àpèmọ́ra ní tèmi dire, nǹkan tí mo gbàgbọ́. Kò sí nǹkan tí ènìyàn lè sọ, nǹkan kan wà tí mo gbàgbọ́, nǹkan tí mo gbàgbọ́ yẹn ni mo gbàgbọ́ tí nǹkan kan ò lè yí padà.
Tí ò lè yí padà.
Bẹ́ẹ̀, so mo affirm pé mo máa jẹ́ ológo láyé, mo affirm pé mo máa jẹ́ olókìkí láyé, mo máa ní owó, nǹkan kan ò jẹ́ ní lè yí padà, kò sí nǹkan tí ènìyàn lè sọ.
I will never be poor.
Bẹ́ẹ̀ni, so
Ó dáa, I can never be poor.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ má yẹ ká wulẹ̀ dópò, bá òpó dé ilé olóró. Wọ́n ní ibi tí ilẹ̀ bá wà, èèyàn kì í jiyàn ọjà ń bẹ̀. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn ká lè fi Affirmation, àbí?
Bẹ́ẹ̀ni.
Láti ọwọ́ Ọlá Christ featuring Wòlíì Àrólé.
Bẹ́ẹ̀ni. Wòlíì Àrólé.
Ká lọ fi ẹsẹ̀ rajó ńlé, ká fi gbé Ọlọ́run ga. Tá bá tún fi máa padà dé, èmi àti àlejò mi náà la ṣì jọ wà lókàlẹ̀. Ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù lórí ètò lórí ẹ̀ ní tèmi ẹ ti mọ̀. Mo máa ń sọ pé tí bá ti rí àwọn ọ̀dọ́mọdé tí wọ́n ń ṣe ribiribi, ẹ̀hẹ́n, ní agbègbè tá a wà yìí, ó máa ń dùn mọ́ mi nínú, ó máa ń jẹ́ kóríyá fún mi. Ohun tó sì máa ń dùn mọ́ mi náà nìyẹn láti kó ọwọ́ tì wọ́n lẹ́yìn láti máa tẹ̀síwájú. Àlejò mi, wọ́n jẹ́ ọ̀dọ́mọdé ṣùgbọ́n wọ́n ń ṣe ribiribi. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ní digbí. Bọ́dà mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma.
Ẹ ǹlẹ́ sà. Àwọn ará ilé ń gbọ́ ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ orin lọ́dọ̀ tiyín, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ tó jẹ́ ìlú lẹ́gbẹ́. Ní àkọlà fọ́mọ olórin, àlùlà fọ́mọ onílù, méjèèjì lẹ́yìn kó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó sì wá ṣe jẹ́ àwọn ìgbà kan náà tí ẹ tó fi wá wò pé, ah, ó dà pé màá fẹ́ lọ máa jèrè ọkàn pẹ̀lú ohun orin. Láti bí ọdún bí 5 tẹ́ ẹ ti ń kọrin, kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé bóyá bí àdojúkọ?
Bí àwọn àdojúkọ tí mo bá pàdé ní àkọ́kọ́ ni ọmọ ẹgbẹ́, àti kó ọmọ ẹgbẹ́ jọ nígbà tí kò bá tíì dùn, ó nira díẹ̀. Torí ibi tó bá dùn ni àwọn ọmọ ẹgbẹ́ máa ń
Ẹ̀yin náà sì ti kẹ́kọ̀ọ́ tó pọ̀.
Bẹ́ẹ̀, mo dẹ̀ ti kẹ́kọ̀ọ́ tó pọ̀. So
Ẹ ti fọwọ́ ọ̀tún yàtọ̀ sósì.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ wà máa wò pé àwọn ọmọ ẹgbẹ́ ìjọ wọn sì kẹ́kọ̀ọ́ lọ́jọ́ kan. Ẹ sọ kankan ẹni tí ò bá tíì dùn àti kó ọmọ ẹgbẹ́ jọ kò yá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, kò ń rọrùn.
Kí ló dé tẹ fi sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Kò ń rọrùn nítorí pé wọ́n ní ayé àtijọ́ ni àwọn bá àwọn èèyàn ṣe bórí bá pẹ́ ńlẹ̀ ó dire o. Pé torí bá dire tán, olórí gan á gbórí ẹ̀ sálọ, ó máa lóun ò mọ àwọn mọ́, àbí òun ò fẹ́ bá wọn ṣe mọ́, àbí òun ò mọ àwọn rí mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ gan ló máa ní ẹ wọ standard mọ́.
Bẹ́ẹ̀ni. So wọ́n ní àkókò yẹn àwọn ò fẹ́, àwọn ò ní àkókò púpọ̀ láti ṣòfò pẹ̀lú ẹnì kankan mọ́. So àwọn àdojúkọ tí mo mọ̀ pé Ọlọ́run ṣògo làwọn wà báyìí.
Ọlọ́run ṣògo làwọn wà báyìí.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni fẹ́ ṣe bórí bá pẹ́ ńlẹ̀ yóò dire mọ́. Kò sẹ́ni fẹ́ dúró ní sùúrù lérè mọ́.
Bẹ́ẹ̀ni.
Àti àwọn ọmọ ẹgbẹ́. Kí ni criteria tẹ fi ń ṣe àwọn ọmọ ẹgbẹ́ yìí náà?
Ní ọgbọ́n tí Ọlọ́run fún èmi ni pé mi ò nílò àti máa wá àwọn ènìyàn kiri púpọ̀ púpọ̀, ṣùgbọ́n mo gbàgbọ́ nínú pé tí n bá build àwọn èèyàn pẹ̀lú lórí ìlù tí mo mọ̀, tí n bá build èèyàn lórí àwọn nǹkan kan tí Ọlọ́run fún mi, tí n bá build àwọn tí ò tiẹ̀ tí mọ̀ ṣe dáadáa púpọ̀ náà, tí n bá build wọn, ó máa ń ṣòro fún ẹni tí ó build láti gbàgbé. So òun ni àwọn òyìnbó fi pè ní pé tí a bá invest sínú àwọn ènìyàn, àti gbàgbé ẹni tí ó invest sínú wọn yẹn, ó máa ń ṣòro.
Ṣé tòótọ́?
Bẹ́ẹ̀ni, mo jẹ̀ tún rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run pé àwọn tí mo tún wá kó tira wọ́n jẹ́, púpọ̀ nínú wọn jẹ́ àwọn ọ̀rẹ́ mi láti kékeré. So àwọn yẹn jẹ́ ẹni tẹ́ pé wọ́n lè ṣe báì báì fún mi. Tí wọ́n bá jẹ́ ṣe bẹ́ẹ̀ fún mi, a máa jà, a tún máa dàrú, a tún máa bẹra wa.
A tún tẹ̀síwájú nínú ìrìnàjò yẹn.
Ẹ tún dàrú, ẹ tún tún ṣà.
Bẹ́ẹ̀ ni, a tún tún ṣà. Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ dàrú, ẹ tún jọ hé mú nílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ẹ ní tí èèyàn bá invest nínú èèyàn, kò rọrùn kí ń máa ń tètè gbàgbé pé à lágbájá invest nínú mi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bóyá kí n sọ pé ó ṣe kọjú sọ́dọ̀ tí yín ni?
Nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé nínú iṣẹ́ orin, mi ò mọ̀ tí outside of music, nínú iṣẹ́ orin tí n bá gbé ìlù fún ẹ, tí mo ra ìlù yìí fún ẹ bí àpẹẹrẹ, tí mo jẹ́ fọwọ́ ẹ sórí ìlù yìí tí mò ń kọ́ ẹ ní dòrémí títí ọwọ́ ẹ fi dán, o ò ní lè gbàgbé mi pé mo kó ipa yìí nínú ayé ẹ. So àti lè má lè ráyè tèmi gan, ó máa fẹ́ nira. So nítorí ẹ ni mo ṣe àwọn research mi lórí àwọn nǹkan báyìí pé tí bá kọ́ ẹ ní music, o ò ní lè gbàgbé mi àbí wà á fẹ́ dúró.
Investment tẹ́yin ń sọ, apá ibi tó dúró lé lórí ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé bóyá ẹ kọ́ èèyàn kan, kì í ṣe pé bóyá ẹ add sí life ẹnìkan àbí ẹ ràn wọ́n lọ́wọ́ láti lè di nǹkan tí wọ́n dì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kódà, bọ́dà mi, a ti béèrè pé kí ni àwọn àdojúkọ ẹ ní ọmọ ẹgbẹ́. Ṣé ọmọ ẹgbẹ́ nìkan?
Kò tí ì ṣe ọmọ ẹgbẹ́ nìkan. Àdojúkọ èmi ni fún àwa tí Ọlọ́run ò tí ì fi bẹ́ẹ̀ fi orúkọ wa hàn. Àwọn tí Ọlọ́run ti gbà fún, tí wọ́n ti ní orúkọ, wọ́n jẹ́ ká, àwọn ènìyàn ló jẹ́ ká mọ̀ pé orúkọ làwọn ń lé, orúkọ làwọn fẹ́ mọ̀. Tó bá ti ní orúkọ yẹn, bọ́ sí àwọn tẹ̀ lè bá ẹ ṣe àbí àwọn tẹ̀ ní lè fẹ́ pè ẹ sí ìkankan.
Wọn tẹ̀ lè bá ẹ ṣeré.
Wọ́n á kọ́kọ́ béèrè pé ta ni ẹni náà, ṣé o ti lórúkọ, ṣé o ti so àwọn nǹkan yìí gan ló ń mú àwọn ènìyàn míì rin àwọn ìrìnàjò tí Bẹ́ẹ̀ni.
Nínú gospel music tí ò tiẹ̀ tún ṣe ti secular music.
Bẹ́ẹ̀ni, gbogbo àti secular o àti gospel, èmi mọ̀ pé music náà la jọ ń ṣe, but ọ̀nà tá gbé gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n tí orúkọ ò bá ì tí dé, àdojúkọ yẹn máa pọ̀, wọn ò tiẹ̀ ní fẹ́ Orúkọ olórúkọ láyé mọ̀.
Olórúkọ láyé mọ̀. Kí lẹ̀yin wá rò pé ó fà á?
Nǹkan tó fà á ni pé wọ́n ní ẹni, ológo èèyàn kì í ní àbùkù kankan, àti pé Ọlọ́run ò jẹ́ pín dọ́gba. Ṣùgbọ́n àkókò àti ṣògo oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ni, time and chance happen to them all.
Àwọn èèyàn ló encourage, Àwọn èèyàn ló encourage ìwà yìí. Nítorí àwọn tó bá jẹ́ pé bóyá pé tó ṣe ń pe àwọn tó lórúkọ yẹn àti àwọn tí ò lórúkọ, tí wọ́n ń pè wọ́n papọ̀, tí wọ́n jẹ́ kí wọ́n feel less nípa pé ẹ pé olórúkọ sí program, ẹ gbé sí hotel ńlá, tẹ sanwó ńlá sí, ẹni tí ò lórúkọ ẹ lọ fi sí inú ibì kan kéréje kan. Nítorí pé ẹ ti mọ̀ pé òun kò ní level àbí kò tíì dé ìpele tí ẹni tó lórúkọ yẹn dé. So àwọn èèyàn tó ń pè wá sí iṣẹ́ òde orin àbí sí church ni àbí sí àwọn ni wọ́n ń fà á.
Àwọn ló ń fà á. Bí àwọn ìránṣẹ́ Ọlọ́run, bí àwọn
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àti àwọn òjíṣẹ́ Ọlọ́run àti àwọn èèyàn tí ò ń ṣe òjíṣẹ́ Ọlọ́run náà tí wọ́n fẹ́ gbọ́ orin yẹn, àwọn ni wọ́n encourage àwọn nǹkan yẹn. And ó jẹ́ tí wọ́n á ń lọ bẹ́ẹ̀ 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 tí àwọn èèyàn wò pé okay, it's a normal thing pé ẹni tó lórúkọ yàtọ̀ sí ẹni tí ò lórúkọ. Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé two separate world nìyẹn ní music industry.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹni tó lórúkọ àti ẹni tí ò lórúkọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìgbésẹ̀ wo lẹ wá rò pé àwọn tí wọ́n ò lórúkọ lè máa gbé kí àwọn náà kó má bàa di ẹni àfọwọ́rọ́ sẹ́yìn pátápátá?
Èmi ní
Nítorí ẹni tó lórúkọ lénìí, òun náà ti wà nípò ẹni tí ò lórúkọ lánàá. Torí ó dà pé àwọn èèyàn kò ń yé wọn.
Bẹ́ẹ̀ni.
Ìgbésẹ̀ wo lẹ rò bí ẹni tí ò tíì lórúkọ lè máa tún gbé kóun náà má bàa di àfọwọ́rọ́ sẹ́yìn? Dà pé ìbéèrè tí mo béèrè.
Olórúkọ àti ẹni tí ò lórúkọ, ìyàtọ̀ tó wà láàárín wa, kò sí ìyàtọ̀ tó pọ̀ láàárín wa.
Bẹ́ẹ̀ni, bí iṣẹ́ mi ni gbogbo wa ń ṣe.
Bẹ́ẹ̀ni, torí ẹni tí ó lórúkọ tó bá kú, ẹni tí ò lórúkọ ló máa sin. Ẹni tí ò lórúkọ tó bá kú, ẹni tí ò lórúkọ náà ló máa sin. So èmi fẹ́ sọ wípé ká tiraka, ká gbìyànjú, ká túbọ̀ tẹpá mọ́ṣẹ́. Torí ẹni tó lórúkọ náà, òun náà ti rí àwọn àdojúkọ yìí rí kí Ọlọ́run tó gbà fún. So mo fẹ́ kí a dúró ṣinṣin nínú nǹkan tí Ọlọ́run bá pè wá sí, ká jẹ́ tẹpá mọ́ ohun tí à ń ṣe pẹ̀lú àdúrà. Ká jẹ́ máa yájú sáwọn àgbàlagbà tó wà tá bá ń bẹ̀, ká ní ìtẹríba fún wọn. Èmi nírò pé àsìkò tí Ọlọ́run dá fún wa kò ní kọjá wa, kò jẹ́ ní tàsé wa.
Àsìkò kálukú ò ní tà sí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àsìkò kálukú ò ní tà sí ẹ̀. Ẹ jẹ́ n gbọ́ ẹyọ kan sí ná. Nínú ó ní orin kan tẹ́ ẹ kọ lẹ́ẹ̀kan tí mo ní ó máa wù mí kí ẹ kọ fún wa lórí ètò kẹ́ ẹ tó lọ.
Bẹ́ẹ̀ni.
Bóyá tí ewo ṣé ẹ rántí ẹ̀, mi ò rántí àkórí ẹ̀.
Bóyá.
Bóyá ó yá, ẹ jẹ́ ká sọ pé ó yá ẹ mú kan. Ẹ jẹ́ ká tún gbọ́ ohùn yín Ká tó tún tẹ̀síwájú.
Nínú ètí fídíò ẹ̀ ń bọ̀ lọ́nà tí a ti yà tí a fẹ́ drop láìpẹ́, òun ni mo pè ní Ọ̀pábídà Sọbídire Game Changer. Audio ẹ̀ ti wà ń ta. Nínú ẹ̀ mo fẹ́ mú sìn.
Game Changer yẹn náà ni.
Jésù yìí ń pa mí bí ọtí, kì máa ń ṣe pé mo ṣayó. Ìyanu ló ń mú mi jó láì rí ìlú.
Ó pọ̀.
Kì máa ń ṣe pé mo sinwin. Ẹni tá a rò pé kò lè ní tó tún wá padà tún wá ní. Ẹjọ́jọ́ kó yọ̀, ó yẹ kó jó, ó yẹ kó yọ̀. Òkúta tá ti kọ̀ sílẹ̀ tó tún wá padà di igunlé. Ó yẹ kó jó, kó yọ̀, ó yẹ kó jó, ó yẹ kó yọ̀.
Ó yẹ kó fọpẹ́ fún bàbá.
Bẹ́ẹ̀ni, so bí orin yẹn ṣe lọ nìyẹn.
Ẹni tá a rò pé kò lè ní.
Tó tún wá padà tún wá ní.
Tó wá padà tún fún ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ òjò. Ìwọ tá a rò pé o lè bímọ, o tó ti wá dìyà ọlọ́mọ, ó yẹ kó jó. Game Changer nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pábídà Sọbídire. Chorus wo ni? Ṣé chorus lẹ́kọ̀ọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ni. Ẹni tá a rò pé kò lè ní tó tún wá padà tún wá ní, ó yẹ kó jó, kó yọ̀, ó yẹ kó jó, ó yẹ kó yọ̀. So chorus ẹ̀ nìyẹn nínú orin yẹn.
Bẹ́ẹ̀ni. Ó yẹ kó yọ̀. Ẹ kọ verse kan fún wa nù. Ó ti ń dùn mọ́ mi.
Ẹ ò rí bí oníṣẹ́ ìyanu ni ó ṣe fọ́mọdé, ó ṣe fàgbàlagbà láyé ń bí. Oore tó ṣe mélé gbàgbé, oore tó ṣe mélé nìkan sán tán, mélé nìkan sán tán. Ẹ wò mí, ẹ tún mi wò, Ọlọ́run ló ṣe mí lógo. Ọ̀tá ìbákan mi, ẹ bá mi yọ̀. Ọpẹ́lọpẹ́ sátírà mọ́ ní bá mi o. Ta ló fún ní lógo? Òun ni. Tó ń ṣẹ́gun fún mi, òun ni. Ta ló ń fún ní lọ́mọ? Òun ni. Tó ń bá mi ṣe o, òun ni. So chorus bá chorus Ẹ wò mí, ẹ tún mi wò, Ọlọ́run ló ṣe mí lógo.
ẹ wò mí, ẹ tún mi wò.
Ọ̀tá ìbáyọ̀ mi, ẹ bá mi yọ̀. Ọpẹ́lọpẹ́ sátírà mọ́ ní bá mi o.
Ó ga, ní ta ló fún wa lógo?
Òun ni. Tó ń ṣẹ́gun fún wa, òun ni. Tó ń bá wa ṣe, òun ni. Ta ló fún wa lógo? Òun ni.
Àtúrógolo, òun ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, bàbá ló fún wa lógo, àtúwárógo ọ̀hún lò, ẹ̀ rí pé ó tó ọpẹ́ bẹ́ẹ̀, ó ju ọpẹ́ lọ. Bọ́dà mi, Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, ma'am.
Olúwa máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí gbogbo bí tó dáa tó dáa tẹ̀ ní lọ́kàn tẹ́ fẹ́ dé nídìí iṣẹ́ orin yìí, bẹ́ẹ̀ náà lẹ́ débẹ̀.
Àmín. Àmín.
Tẹ́ tó kọjá bẹ̀ láṣẹ Ọlọ́run ọba. Ẹ jẹ́ bèrè eléyìí pé kí ni nǹkan tí, ṣó ní àwọn nǹkan tẹ́ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí tá à ń retí?
Bẹ́ẹ̀ni, a ní àwọn orin tí à ń ṣe lọ́wọ́ nínú studio. A ní medley tí ó ń bọ̀ lọ́nà. A jẹ̀ ní fídíò Ọ̀pábídà Sọbídire tó ń bọ̀ lọ́nà. And ní October 1st, a ní program kan tó ń bọ̀ lọ́nà tá a pè ní Community Praise. Ìyẹn máa ṣẹlẹ̀ ní oríta Dálímọ̀ Alákùkọ.
Ó pọ̀, street jam ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, street jam ni.
L'October fẹ́ jẹ́ fún yín láǹfààní yẹn, nítorí pé ó jẹ́ street jam àti pé ẹ̀yin gan tún bára yín lórí ètò ìjíròrò òwúrọ̀ ní Dálémọ̀ lẹ pé.
Bẹ́ẹ̀ni, Dálímọ̀ Alákùkọ.
Aago mélòó?
Ó máa bẹ̀rẹ̀ ní agogo 2 ọ̀sán títí di ọwọ́ àṣálẹ́.
Ó túmọ̀ sí pé gbogbo ẹni tó bá ṣà tí ń kọjá lọ lórí títì kan máa yà, kán máa yà ní.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, kán máa yà ní, bẹ́ẹ̀ni.
L'October 1st, ó dáa, lóríta Dálémọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí tún ni àwọn nǹkan tẹ̀ tún ṣiṣẹ́ lé lórí?
Bí mo ti sọ tẹ́lẹ̀, mo ní mo ṣiṣẹ́ lórí album mi pẹ̀lú medley. Then mo ṣiṣẹ́ lórí fídíò Ọ̀pábídà Sọbídire, but a ti ṣe tán, a ti yà tán. A máa gbé jáde ní November 1st, ìyẹn oṣù November 1st. Then orin tí Till Eternity pẹ̀lú Testimony Jaga, ìyẹn náà ó máa wà nínú àwo album tí ó ń bọ̀. A máa kó gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn.
Òun náà máa jáde.
Ìyẹn náà máa jáde láìpẹ́ yìí.
Ẹ jẹ́ n béèrè ìbéèrè kan náà kó tó di pé a máa mú ètò yìí wá sí ìdánudúró lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Mò ń gbọ́ ohùn yín, bí mo ti ń gbọ́ ohùn yín látàárọ̀, ó ń dún bí ìgbà téèyàn bá ń kọ fújì. Ṣé fújì lẹ̀ ń kọ àbí ẹ tún ń kọ irúfẹ́ genre míì?
Èmi ni Ọlá Christ, táyé mọ̀ sí ọba gospel fújì.
Ah, Mọ̀ fọ́ wá.
Fújì ni mò ń kọ.
Ọba gospel fújì.
Bẹ́ẹ̀ni, ọba gospel fújì.
Ẹ kíra yín tán gbẹ̀dẹ̀ bọ́ tẹ́ bọ́ sórí ètò.
Bẹ́ẹ̀ni, ká mú fújì papọ̀, ká mú gospel papọ̀, ká lọ fi win soul lójú títì. So mo wá mú pé fújì àti gospel kí mo papọ̀ nítorí mo like fújì music gan, mo like fújì gan.
Mẹ́kà ẹ̀yin là bá máa pè ní àrólé Mike Abdul.
Bẹ́ẹ̀, nítorí àwọn náà jẹ́ àwọn tí mo fẹ́ràn, mo fẹ́ràn wọn náà.
Àwọn ọ̀gá mi máa Sáré ẹ wò mí, ẹ wò mí, pàǹbó torí ibo tó.
Bàbá mi ni wọ́n.
Ó dáa, ó dáa. Ṣùgbọ́n ẹ tún máa ń ní àǹfààní láti kọ orin.
Bẹ́ẹ̀ni.
Orin míì yàtọ̀ sí fújì.
Bẹ́ẹ̀ni.
Mo máa ń lo ohun ìmí àti fújì, ṣùgbọ́n ayé fẹ́ mọ̀ mí mọ́ fújì yẹn torí tí bá fẹ́ kọrin, fújì ló máa ń bọ́ sí mi ní ẹnu. Láìmọye ìgbà ńgbà mí, kò sí bá fẹ́ ṣe pé mo fẹ́ ṣe ní ọ̀nà mi, fújì náà ló máa padà bọ́ sí mi ní.
Fújì yẹn náà ló máa tún pàpà tó wá bọ́ sí yín lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ẹ bá ń gba àwọn ọ̀dọ́ làǹgbà bíi tiyín ní àmọ̀ràn kékeré kan ká máa fi yẹn náà dágbére náà lórí ètò yìí lénìí.
Ìwọ̀nba advice àbí àmọ̀ràn tí mo ní ni pé ká tẹríba fágbà, ká jẹ́ má gbàgbé ilé ibi tá ti wá, ká jẹ́ jẹ́ ọmọlúwàbí láwùjọ, ká jẹ́ fi ohun tí Ọlọ́run bá fún wa, ká fi gbé àwùjọ lárugẹ, ká jẹ́ má fi ba orúkọ òbí tàbí orúkọ ẹbí jẹ́. So àwọn ìmọ̀ràn tí mo ní nìyí.
Ẹ tún bá ń gba àwọn akẹgbẹ́ tiyín náà tí wọ́n jẹ́ bí olórin báyìí, tí wọ́n sì ti ní ìpèníjà nǹkan tẹ́ ẹ rọra sọ lẹ́ẹ̀kan tá lè classify as class nídìí iṣẹ́ olórin, pé àwọn tó ti lórúkọ class kan nìyẹn, àwọn tí ò tí ì lórúkọ class kan nìyẹn, àwọn tó wà ní class tí ò tí ì lórúkọ, tí wọ́n náà tẹ̀ ti fẹ́ kú àbí tí wọ́n ti fẹ́ lọ wọ depression torí pé bóyá àwọn tó ti lórúkọ kan wọ́n tẹ ojú wọn mọ́lẹ̀, tàbí àwọn tí wọ́n pè irú bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn náà pé àwọn tó ń pè wọ́n yín láti wá ṣiṣẹ́ ìránṣẹ́, bóyá wọ́n ti pè wọ́n náà síbí kan tí wọ́n ti fi class yẹn síbẹ̀ tí wọ́n á wò pé àá, tí ìbúrin ẹ̀mí kan tí bá ti lè kúrò bí ilé ní báyìí, mò ń lọ gbọ́n sàbúkẹ́ẹ̀tì mi tàbí kí n lọ máa bá ìyá mi ta ẹran ní ọjà, tí wọ́n ti fẹ́ wọ depression nípa ọ̀rọ̀ class yìí, ẹ bá mi gbà wọ́n lámọ̀ràn.
Àmọ̀ràn tí mo lè gba àwọn ẹlẹgbẹ́ mi tó kù ni pé nínú orin kan mo kọ pé bá ti wáyé pa máa rí la máa rí, líṣẹ́ bọ́ líṣẹ́ ògùn. Kò nílò wípé kò nílò pé kó ronú àbí kó máa banújẹ́ nítorí nǹkan kékeré, torí nǹkan tó kéré jù lẹ́yìn nǹkan tó kéré jù níwájú Ọlọ́run ọba ni pé ká di olókìkí. Èmi fi pé tá bá tún lókìkí ọ̀hún gan, kí ni nǹkan tó tún kù?
Ó sú mi.
Òkìkí ò ń ṣe nǹkan tó ń mú inú èèyàn dùn, kò ń ṣe, ìyẹn ò lè fún ẹ ní ìdùnnú.
I wonder o. Pín,
Ṣùgbọ́n jẹ́ ká dúró, ká dúró de àsìkò wa. Ẹ má torí ìyẹn pé ká máa sáré kiri, ká sáré sínú òkùnkùn nítorí pé a fẹ́ wá òkìkí, torí pé tó òkùnkùn bá fún èèyàn ní nǹkan, ó lè máa pẹ́ o, ó máa dùn, ṣùgbọ́n ó lè máa pẹ́. Tí ó bá wá ní pẹ́, kí la wá mọ̀ tó fẹ́ máa béèrè lọ́wọ́ wa? Ṣé ẹ̀mí wa ni? Ṣé ẹ̀mí ọmọ ni àbí ẹ̀mí aya? So mo fẹ́ ká dúró, ká tẹpá mọ́ nǹkan tí Ọlọ́run pè wá sí yẹn. Mo jẹ̀ mọ̀ pé ńjọ́ kan ńjọ́ kan, líṣẹ́ bọ́, líṣẹ́ ògùn, bá ti wáyé pa máa rí, náà la máa rí. Ayé ò lè, wọ́n ò lè pa kádàrá dà torí èmi nígbàgbọ́ bẹ́ẹ̀. Torí Ọlọ́run ló lo ohun gbogbo, Ọlọ́run jẹ̀rí, ó lágbára ju ayé lọ. Gbogbo agbára ní ayé àti ọ̀run, ọwọ́ Ọlọ́run jẹ́ ló wà. So, àmọ̀ràn mi.
Ẹ ṣeun, àlejò mi ní ẹ jẹ́ ká mú sùúrù, ká gbà fórí, ká mọ́ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, nítorí pé bá ti wáyé párí, òun náà là á rí. Ó ṣe é ṣe náà, àlejò mi ò fẹ́ yọ kankan. Kẹ́mi bá wọn fi kún pé ká tún tẹpá má dúrà nítorí kò sí ní tàdúrà ṣe tì. Tí a bá tẹpá má dúrà pé Olúwa rántí èmi náà sí dáadáa. Kì í ṣe pé ká máa sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, kì í ṣe pé ká lọ máa tojú bọ nǹkan tí ò yẹ ká tojú bọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àlejò mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma'am.
Ẹ jẹ́ ká ṣe báyìí, àwọn ará ilé wọ́n ń wò yín lójú. Bóyá a tẹ̀rẹ̀ àwọn kan táwọn náà sì fẹ́ bá yín sọ̀rọ̀ kan tí wọ́n fẹ́ reach out sí yín. Àbá tẹ̀rẹ̀ àwọn kan tó ti ń wò yín lé báyìí tán ní à street jam tẹ fẹ́ ṣe yìí, àwọn fẹ́ support torí a rí pé ọ̀dọ́ langba ni yín. Àwọn fẹ́ support yín o. Bákan bákan, ẹ bá ń pe gbogbo social media handles yín fún àwọn ará ilé kan máa gbọ́ bá wọn.
Social media handle àwọn Instagram mi ni official Ola Christ underscore, and lórí TikTok underscore, bẹ́ẹ̀ni.
Official Ọlá Christ
Lórí TikTok, Ọlá Christ.
Ọlá Christ nìkan.
Bẹ́ẹ̀ni. Lórí Facebook, bẹ́ẹ̀ni.
TikTok, Lórí Facebook.
Lórí Facebook, Ọlámídé Ọlá Christ.
Ọlámídé Ọlá Christ.
Bẹ́ẹ̀ni. Community praise yìí ó máa ṣẹlẹ̀ ní October 1st ní agogo 2. Nínú ẹ̀ náà ni mo pe àwọn olórin ẹ̀mí jàǹkànjàǹkàn bíi Testimony Jaga, bíi Ọlá Best, Ọlá Liberty, Fẹ́mi Levite, Mr. Ṣẹ́gun Unique àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
A jọ máa darapọ̀ láti yin Ọlọ́run ní October 1st. Mo pè ní Power of Praise ní oríta Dálémọ ní Alákùkọ.
Ẹ ọ, wọ́n ní kí ẹ wá darapọ̀ mọ́ àwọn. A fún wọn láǹfààní yẹn nítorí pé wọ́n wá yọjú sí wa nílé iṣẹ́ Kaftan Television Yorùbá lénìí. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ọlá Christ, ẹ máa bá mi ronú sí orin ẹyọ kan tí ẹ máa fi dágbére tán fún wa pátápátá lórí ètò lénìí. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fà ọ̀fun ńkọ́, Ìyẹn ò jẹ́, ṣùgbọ́n inú tèmi náà dùn pé gbogbo yín tẹ wà nílé léni náà lájọ jẹ ètò tẹ̀ nítorí pé ó dùn mọ̀rànyìn mọ̀rànyìn. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ẹ̀ kí ló ń ṣẹlẹ̀? A pè ọmọ yẹn kan bí 1 million, wọ́n wù bàbá battalion. Ẹ ṣé mi nìkan. Ọlá yín náà ni, láìsẹ́yìn kò sá wà, láìsẹ́yìn kò sé mi. Ọwọ́ méjì fẹ́ nìkan tuwálé. Mo ti kí yín ẹ gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀, gbogbo social media handles pátápátá tẹ́ máa ti pàdé mi. Ẹ lórí @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni, Ọ̀nàbàjọ Ọláwálé. Ẹ lọ follow mi lórí TikTok. Ẹ wá tẹ̀lé mi ní orí Instagram, ẹ tẹ̀lé mi lórí Facebook, ẹ wá tẹ̀lé wa náà lórí YouTube. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá náà lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, kẹ́ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí táwa sì máa fún yín ní èsì tó dáa. Bí mo ti wá sọ pé àtàyọ̀ lápàdé tó bá ti máa di àárọ̀ ọ̀la, Ọlá Christ, ẹ bá mi gbé orin yẹn náà lẹ̀.
Èṣù máa tẹ́ tó bá lọ wá. Èṣù máa tẹ́, ẹ jẹ́ kìlọ̀ fún.
Máa tẹ́. Ó sì ẹ̀ ti tẹ́.
Pọ́mọ Ọlọ́run lèmi ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Tó bá lọ gbé mú adára rẹ lẹ́bi.
Ó di dandan.
Tó bá lọ gbẹ́sẹ̀, adára rẹ lẹ́bi.
Ó di dandan.
As a child of God, Holy Michael wà lọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Ààbò tó pé 24/7 ni. Tó bá lọ gbé mú, Holy Michael àkàn lápá. Special announcement fẹ́ni tí ò ní Jésù. Ọ̀rẹ́ mi, sáré wá gba Jésù yìí, sáré wá gba Jésù.
Ìyá, sáré wá gba Jésù.
Jésù ló lè help ẹ, ló lè help life ẹ, ló lè help life ẹ.
Oya. Ọ́.
Ṣó wá miracle, ṣó wá favour?
Ṣó wá favour.
Sáré máa bọ̀ lọ́dọ̀ Jésù Kristi.
Ṣó wá glory.
Ọ̀la lè pẹ́ jù.
Ṣó wá visa.
Òun ló lè help ẹ, ló lè help life ẹ.
Ọ̀la lè pẹ́ Oya, sáré wá gba Jésù.
Ló lè help life
Sáré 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 wá gba Jésù. Ah, oh, mo ti ó ti ń wọra. Ẹ kò ṣe takuntakun. Ẹ jáde wá ju ọ́ sára lè kó ti dìgbà kan náà. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kò ń bẹ́ o.
Ẹ máa wo Kaftan.